Àbúrò mummy Mohbad, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ pé mummy ẹ̀ fi sílẹ̀. Mummy ò fi sílẹ̀, mummy ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ náà. Àgbà tí mummy wọn máa fi wọ́n lẹ̀, ó ti wà níbi age 12, ẹ̀gbọ́n dẹ̀ ti lọ sí bíi 15, and ọmọ ilé decide ẹni tó fẹ́ bá lọ. Àmọ́ bàbá daddy wọn ò allow láti fi wọ́n lẹ̀. Mẹ́ta ni wọ́n, a ní láti mú kékeré sọ́dọ̀, which is last born, láti máa tọ́. So àǹtí mi ò ní máa ronú pé bẹ́ẹ̀ gba gbogbo àwọn ọmọ yẹn lọ́wọ́ òun. Bàbá yẹn, wọn ò lè kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ torí kò gbà. So that is why tó ṣe decide pé okay, ẹ máa lọ wò wọ́n lẹ́kọ̀ọ̀kan. Dẹ̀ ń pera wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn. Even títí kan ìgbà tí mo wàhálà ni a má lè ṣẹlẹ̀, àǹtí mi wà níbẹ̀, àwa náà wà pẹ̀lú ẹ̀. Gbogbo bó ṣe ń lọ lọ́sítà, gbogbo àwa wà ń bẹ̀. So a fi sílẹ̀ nígbà kankan títí kan everything, gbogbo bó ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ ṣe ń lọ. Even títí kan ìgbà tí ìyàwó bímọ, she was there with her. Tí ìyàwó yẹn jọ wà ní cordial relationship, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó wà òkè, kò sí nǹkan tó ṣe ìyàwó. Wọ́n dẹ̀ jọ ń pera wọn. Ìyàwó náà mẹ́ta ẹ̀mí mi kan máa ń pè ìyàwó yẹn, "Báwo ni?" Á dẹ̀ ní, "Okay, mo wà okay." Màá ní, "Báwo lọkọ ẹ̀, ṣó wà okay?" Everybody ló ní nǹkan tó ń face. So we are with him, not that ó kàn dé lójijì, ó fẹ́ máa claim nǹkan tó ń ṣe. Òun ló bí ọmọ ẹ̀, and I want you people to stop talking about ẹ̀ kò kí ẹ̀ fọmọ, kò ṣe kíní kan. Ó wà pẹ̀lú ọmọ ẹ̀, ó ṣe nǹkan tó lè ṣe. Mohbad ló ní ká má pariwo síta, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, torí kò fariwo. She a kind of gentle person like his mom, so that is why we keep quiet, not that àwọn náà fẹ́ sọ̀rọ̀ síta now. Many steps ta take ní secretly, nobody knows, and no one wa pé tá a bá ṣe báyìí, nǹkan bá lè ṣẹlẹ̀ sí wa. Àwa náà dẹ̀kẹ̀ á ní láti protect ara wa. So that is the reason. Kò ń ṣe pé bóyá wọ́n fi sílẹ̀, he was there with him. So I want people to stop saying that kò tọ́jú ẹ̀, kò ṣe. Who says who? Ta ló mọ̀? Ṣé gbogbo nǹkan tó bá ń lọ nínú family ni àwọn èèyàn máa mọ̀? Wọ́n lè mọ̀ náà. Ọtí tá a bá ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ lè ṣàmọ̀ pé bóyá ó lọ sí, ó pe ẹni tí ó mọ, ó pe ẹni gbá, ó pe àwo. So please, bàbá ẹ̀ náà dẹ̀kẹ̀rẹ̀, ó ṣe part tẹ̀ bí bàbá. He is a very good father to him. Lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n bá ṣe mistake, ayé máa ń tètè fi mú èèyàn, wọ́n máa fi nail èèyàn. So people should know that this is beyond family issue ni. Kò yẹ kó fi sílẹ̀, kò sí nǹkan tó kọ anybody pẹ̀lú family issue. Yóò fọmọ ẹ̀ sílẹ̀? Báwo ni a ṣe máa bímọ tó máa fọmọ ẹ̀ sílẹ̀? Most especially gbà tó ti gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọmọ yẹn láti bẹ̀rẹ̀ bọ̀. Bàbá ò wà láò tó ti fẹ́ yàwó mi àti mo ṣáà lè máa lọ síbẹ̀ láti máa lọ jà pé ẹ mo fẹ́ ọmọ mi by force. Ẹ mọ àwọn obìnrin náà, tó bá ti fẹ́ yàwó mi, ìyẹn ló máa ní sè. So that is it. Everybody, please,